Ayé kèké, akàn kéké, ayé kèké, akàn kéké. Ọmọ àwòsá mẹ́ta náà jọbẹ̀ nínú wa gbó, bẹ́ẹ̀ ni wọn ò sí.
A ò fura pé wulẹ̀ yìí o nígbẹ̀yìn o. Ah, ayé ń yí biribiri, ó ń lọ, ìgbà ń yí, àkókò dúró. Òpó ayé wa ń mì jìjì bí ẹni máa wó, ilẹ̀ ayé wa ń mì jìjì bí ẹni máa rì. Àmọ́ kò lè rì nítorí pé àwọn kan láyé ó parẹ́ tẹ́lẹ̀ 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 rí. Kò sì parẹ́ mọ́, kò tiẹ̀ lè parẹ́ nítorí pé kíni? Àwa èèyàn tá a wà nú ẹ̀ láàmà wá láàmà lọ, ayé ò lè parẹ́. Ibo láyé ń lọ? Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń yí lọ? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀ wá pé ó ń ṣe bẹ́ẹ̀ ni ó ṣe máa dáa. Ẹ jẹ́ n bẹ̀ wá lọ́tùn lósìn wípé orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká sí mẹ̀dọ̀, ẹ jẹ́ ká fi mọ ẹ, nítorí tí ọ̀ràn bá débi tí a ti fi mọ, ó yẹ ká fi mọ ni. Ń ṣe là á fi mọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbogbo ẹ̀yin ọ̀dọ́, àtọ̀dọ́ láǹgbà, àtọ̀dọ́ gidi, ẹ mọ̀ra yín o. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká so ewé àgbéjẹ mọ́wọ́, torí pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Èyí tá à ń ṣe ìyá tó fi ń kó bára wa ni. Ẹ wo ti Ìbàdàn, ẹ wo ti Abẹ́òkúta, ọ̀pọ̀ ẹ̀mí mà ṣe bẹ́ẹ̀, ó mà lọ. Àwọn èèyàn mà ń jọ́ lọ́rùn nípè nínú gbogbo rògbòdìyàn ìwà ìpáǹle afẹ́ ṣèwọ́de ànígbà. Ẹ dákun, Ọlọ́run ló kó èmi náà yọ lónìí. Ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀, torí èyí tá a wá fẹ́ ra wọlé yóò ràn wá lọ́wọ́ rárá. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ọlọ́run ló kémi náà yọ lónìí. Ọmọ Buhari ò rìn ní títí Abíọ́lá Way tèmi ti ń rìn o. Bẹ́ẹ̀ sì ni àwọn tí ẹ̀ ń torí ẹ̀ pariwo ṣèwọ́de pẹ́ nígbà yìí, ẹbí wọn kankan ò rìn níbi tèmi àti yín ti ń rìn. Ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ àképọ̀ lọ́hùn, á dá wa lóhùn. Tó bá jẹ́ṣẹ̀ ní á dáríjì wá. Ẹ káalẹ́ nílùú Ẹ̀gbá mọ́lísàbí agbòǹgbò àpàlà. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò mí lójú òpó ẹ̀rọ aní ìkáyé Facebook. Mo kí yín ní gúúsù, mo kí yín láríwá, mo kí yín ní ìlà tó ń ti wọ̀ oòrùn, mo kí yín jákèjádò àgbáńlá ayé. Gbogbo àkókò tẹ́ bá wà ní mo fi ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí, bó láyé ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó ẹ̀rọ ní ìkáyé Facebook ti iléeṣẹ́ Splash FM, ẹ máa bá wa pín. Ẹ jẹ́ ó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú, torí pé ẹ ń tá a mú wá lónìí, ṣé kí n bẹ́ẹ̀ Lánìí Victor ní ń bẹ́ẹ̀, Yínká Akíntúndé ń bẹ lórí ètò lónìí. Gbogbo wa la máa fojú rí Yínká Akíntúndé tí ọkọ rẹ̀ dáná sun nílùú Ìbògùn, ó ń bẹ lórí ètò lónìí. Adájọ́ má tàsé asọ̀rọ̀ má yẹ bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù ìyàwó àrí. Yèyé gbàgede àṣà yín rèé. Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfẹ́bí sínú kò ń jẹ àhùn. Èmi lọmọ bó ló ń jẹ bá rí mi tó rojú máa sì fa ìjẹ́tẹ́ ẹ lọ́rùn tó sì mú kápá ọ̀kánjú àmì ni o. Àríkẹ́ ọmọ ajó má níwòrán mo tún ti lé terù sórí àpèrè tó lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi barapílẹ̀ ọ̀rọ̀ tápá titan ìrúwà òjòkó agbẹdúdú orí òkè lé àkùkọ gàgàrà kì í kọ lérúwà o. Agbe ló máa ń dájà tiwa. Béèyàn bá ṣàìdá, béèyàn bá ṣe bí, béèyàn bá sì ṣèkà, ìkà kà. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Èmi kọ́ mo kọ́, Bíbélì ló wí bẹ́ẹ̀. Bó o láyà o ṣèkà, bó o bá rántí ikú gáà o ò ṣe ṣòótọ́. Lálẹ́ yìí, a fẹ́ wo ìdí tí Hasan Azeez tó fi dáná sun Yínká. Wọ́n ní ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́tá, ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Yínká Akíntúndé ń bẹ lórí ètò lónìí. A máa tó bá ti tá àkókò, Yínká máa bá wa sọ̀rọ̀, gbogbo aráalé máa rí i. Ó máa ṣe o. Gbogbo abiyamọ ayé pátápátá ẹ̀ ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ tí inú ní pàdé àgbákò. Lágbára lọ́wọ́ Elédùmarè, àní tójú ilẹ̀ mọ́lẹ̀. Hasan Azeez ń bẹ, ó sì ń bẹ nílé iṣẹ́ ọlọ́pàá. Àgbóhùn tiẹ̀ náà. Ṣe mọ̀ pé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà yóò pẹ́ gà ń pàtó. Òun náà láwùjáre àbí? Wọ́n lóun náà rí nǹkan kan sọ, a máa gbọ́ tẹnu ẹ̀ náà. Ṣùgbọ́n èmi mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn.
Ẹ káalẹ́ o, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Lánrè Bánkọ́lé. Ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ o. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ọmọọba Abímbọ́lá Oyèyẹmí, ẹ̀yin náà ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin tèmi léléwé ìran, mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Eléwé ìran kú ti di ilé tiwa. Tá a bá ti ṣe kúṣẹ́kúṣẹ́ báyìí, a kò bẹ́ẹ̀, á tún padà jáde. Kódà a ní dáràn, àrán la máa dá. Mo ń bọ̀ ná. Ẹ jẹ́ agbọ́rọ̀ bọ̀bọ̀ yẹn. Ṣé o rí nǹkan tí mo send lẹ́nu? Nọ́mbà ṣé ká kọ́kọ́ gbọ́ ná? Ilé ìkọ́ni ní àkọ́kọ́ o. Ilé ìlà àkọ́kọ́ yá.
Tẹ́tẹ́ sọ̀rọ̀ tẹ́tẹ́.
Orúkọ mi ni Hasan Azeez. Orúkọ mi ni Hasan Azeez. Ní 46 years. Bẹ́ẹ̀. Ọmọ Abẹ́òkúta ni.
Ṣé ń gbọ́?
Mo gbé. Àgọ́kà.
Ọmọ mẹ́rin ló ti bí?
Mo bí wọn mẹ́ta.
Ìyàwó mẹ́rin ló fẹ́?
Onídìí kí mi kan lè mọ́ ń gbà.
Ìyàwó méjì.
Onídìí kí n lò.
Ẹ ló máa yín pírẹsẹ́ńtà láti
Ní on the 22 ní last year ní October, èmi àti ìyàwó mi wà ní iṣu kó dáná fún mi oúnjẹ. Kò wá dáná ẹ̀, mo á béèrè pé kí lọ́mọ mi jẹ lọ sí wá sọ pé jẹ snacks. Wọ́n sọ pé báwo lè máa fún ní snacks jẹ. Bẹ́ẹ̀ ni bí mo ṣáà lọ kó ẹ̀rẹ̀ síta ni tí mo ti gbé bàjẹ́ síta, wọ́n á da petrol sí bí petrol yẹn náà ti flat ara ẹ̀ ni. Ó wá
Sọ pé ìyàwó ẹ̀ sọ pé òun fọ òun bẹ fọṣọ lọ́wọ́ ni kó lè gbogbo láti sọ òun bá kó náà bẹ fọṣọ lọ́wọ́ ni.
Òun fọṣọ lọ́wọ́, èmi pè ń pé kó wá. Mo ti sọ fún tẹ́lẹ̀ kí n tó lọ sí site, kí n tó kọ́ àwọn èèyàn kó fẹ́ ra lẹ̀, wọ́n á gbẹ́ni ẹ lọ sí site ń pé ó lọ wọlé. Ìgbà tí màá fi máa padà dé ni ò fi ṣe oúnjẹ yẹn lẹ̀, wá sọ pé ọmọ mi ti jẹ snacks. Wọ́n sọ pé ó ṣe máa fún ní snacks jẹ, pé ṣe snacks ni mo ní kó ṣe fún un. Ìbẹ̀ nígbà tó máa fi padà wọlé, mo á lọ fi gbé báàgì ẹ̀ síta, wọ́n á da petrol sí, mo da petrol sí. Àṣẹ owó tó máa fi ń ra ọdọọdún, ó máa ń ta báńgà oníṣọ́ọ̀bù wájú ta owó yẹn. Àṣẹ owó àjọ tó kó ẹ̀ gbé kó gbogbo ẹni kò ń kó yẹn nínú ẹ̀ ṣe gbà wọ́n lára.
Ẹ̀jẹ̀ ló tẹ petrol, wọn náà tẹ petrol.
Petrol tí mo ta ló tẹ̀ sí ara kínní yẹn, ikó kù nuke ló span sí ààrẹ mi lè parọ́ fún yín, ló wá fi mu ní aṣọ tó dẹ̀ wà, aṣọ vest.
Tí petrol bá sí lára èèyàn, iná lè ní jókòó náà lára.
Petrol yẹn ti pọ̀ nù kínní yẹn sàn, mi lè parọ́ fún yín, fúnra mi náà mo fà.
Kí ló ní intention láti ṣe orúkọ tó ṣe?
Báàgì yẹn gangan ni mo ní intention.
Kí ló fà á tó fẹ́ fi sun aṣọ? Kí ló fà á tó fẹ́ fi ṣe irú ìwà wo nìyẹn?
Ọ̀nkú, iṣẹ́ èṣù ni mo ti gbà ń gbé iṣẹ́ èṣù tí a bá padà ṣe máa sọ̀rọ̀ fún yín.
Kí ló máa ń fà á tó máa ń jẹ́ pé ẹ̀yin èèyàn tí nǹkan bá ṣẹlẹ̀ máa sọ pé èṣù, ṣé èṣù lówó èṣù ẹ̀ máa parọ́ mọ́ èṣù?
Ẹ wo, Ọlọ́run ti sọ pé bóyá ká má ta kí wọ́n dúpẹ́ fọlọ́run pé ààrẹ ṣáà ti ń wà òkè ṣá.
According to ọ̀tá gbọ́, wọ́n ní bó ti wọ́n kó ṣẹ̀ṣẹ̀ máa wọ́n ti máa ń ti pẹ́, ìyàwó ẹ̀ ti lọ tẹ́lẹ̀, ó tún padà wá, ó tún lọ bẹ̀bẹ̀, ó padà wá, bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ làgbẹ́ kọ́.
Nítòótọ́ ni, ó ní incident kan tó ṣẹlẹ̀, ó ní incident kan tó ṣẹlẹ̀ ní time yẹn. Èmi náà ti kó àbúrò mi mọ́ra rí tí incident ṣẹlẹ̀ nínú family. Ok, má kó àbúrò mọ́ra kí gbogbo nǹkan tó ní kálukú afẹ́ máa ṣe lè lọ ní ètò. Ok, wá ká àbúrò mọ́ra, nǹkan tó fa ọ̀rọ̀ incident yẹn gangan nìyẹn. Ìgbé ìwọ náà má kó yàn mọ́ra kí gbogbo ok tó bá béèrè owó ẹja ní pé ó ti tán, ó ti ṣe kinní kan.
Òtútù mú ẹ.
Gbogbo kinní yẹn ṣáà
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa
kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́.
Bí a kà pẹ́ o.
Ok, téèyàn bá lọ bí iṣẹ́ rẹ̀ wá ṣe wọ́pọ̀ tó ṣe ẹ̀bí pé kò tiẹ̀ bìkítà lórí but nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti
A lè pa, ká lú ẹ̀. Pẹ̀lẹ́.
Ẹ náà ikán ẹ̀yin ẹ lọ síbẹ̀.
ṣẹlẹ̀.
Ṣe bá a ti ń gbọ́, ṣáà ti gbọ́, ẹ̀hẹ́n. Ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mùtá. Ṣe mọ̀ pé mo sọ fún yín níjẹ̀jọ́ wípé òun náà ń láwùjáre béèyàn ṣàìdá náà kò sí ní yóò wò ní àwáwí, ó níṣẹ́ èṣù ni o. Gbogbo ọmọ Nàìjíríà, Hasan Azeez níṣẹ́ èṣù ni o. Ó ní ká bójú àánú wò òun, níṣẹ́ èṣù ni. Ìyẹn nìkan kọ́, béèyàn bá ti ṣàìdá. Jẹ́ ká lọ sórí ìkejì Ọláníyì Victor. Rí ọjọ́ mùsùlùkùn rárá.
Béèyàn bá ti ṣàìdáǹsìn.
Sá lọ síbi tí mo sá lọ ní French. Nígbà tí mo wá rí pé bí mo ń pè níjọ́ tó kú máa pè mí nínú bí ọ̀nì wọn gbé kí nǹkan ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ pé, but ẹ̀rù ló bà mí nígbà tí mo gbé sí hospital tẹ́lẹ̀ tí mo ti fún wọn ní owó kan máa fi treat ẹ̀ máa fọlọ́pàá mo sá lọ fúnra mi náà, mo padà ń pè.
Ṣó gbé sí hospital?
Olùsọ̀lọ̀ ní French.
Mo kàn lọ sínú French mi mọ́ lu Ìgbà tí mo lè ṣiṣẹ́ ń bẹ̀, mo lè ṣe nǹkan kan gbà kan wá mi torí mo padà fúnra mi.
Tútù yẹn mú ẹ gan.
Àtọ́ abẹ́ oṣù mélòó ní French?
Mo lò bí 2 months.
Ṣùgbọ́n tàbí ló bá ní French?
Mo kàn wáṣẹ́ lọ wípé màá ríṣẹ́ wípé wọn lè dá mi mọ̀ nígbà kò ṣe pé wọ́n mú mi lọ, bíríkìlà ni wọ́n ń ṣe.
Kò wá iṣẹ́ òun náà.
Mo ò lè ṣiṣẹ́ ṣé mi tí jẹ́ pé mo ń sá kàkiri pé kìnìún mo bí wọ́n mọ̀ ń bẹ̀ wọ́n mọ̀ ń bẹ̀ mi
Ṣé fúnra rẹ̀ ló padà wá sí Ìbòkun?
Mo ò lérò kó ti kú. Ìgbà tí mo ti gbé dé hospital, tí mo gbé sí hospital tí ọkọ̀ bọ́lá jẹ́ nǹkan ọlọ́pàá wa mi pọ́n fẹ́ gbé mi. Ká ní mo ti mọ̀ gbọ́ngbọ̀n ẹ̀ máa ti dúró gan. Bí sálọ tí mo tún sálọ gan tún padà kó bá mi.
Ẹ̀ ṣé àwọn wá padà mú náà báyìí?
Fúnra mi mo padà lọ sí Gbòògùn police station pé torí ọ̀rọ̀ yẹn pé ìgbà tí mo pe dájẹ́ fúnra mo lọ sí station.
Táwọn mú yèyé tán.
Kí ni nǹkan tó wá rò pé irú ìmọ̀ràn wo ló fẹ́ lo tó ní lórúkọ ní mọ̀ pé ó lè ìjọba ìṣe báyìí àti Àdúrà àwọn èèyàn tó ṣe lórúkọ tiẹ̀ báyìí?
Kíjọba ràn mí lọ́wọ́.
Wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní kó lọ́wọ́ ṣọ.
Mo pé ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ní pé eléwé ran.
Wọ́n lò wọṣọ ní mẹ́sìn.
Láyé mi, obìnrin kan bá mi fa wàhálà nù lè mọ́ ó pè mí kí n mẹ́wù kí n kúrò nílé.
Oyè ò pé.
Ọ̀gá, kò ṣeré ń bẹ̀rẹ̀ rárá. Mo mọ̀ nílùú ibi tí mo wà
Báyìí ọyọ́ ò pé. Oyè máa sọ fún mi
Bá gbọ́.
Mo kábàámọ̀ láyé mi pé nǹkan tí mo ṣe
Ẹ kọ̀ọ̀kan mẹ́fì tó yọ Òun máa sọ fún mi nǹkan tí máa wọ̀.
gbé irú ẹ̀ kò dẹ̀ ní sọmọ lọ́wọ́ mi.
Òun ló sọ fún mi.
Ó yá yá yá, jẹ́ ká stop ilé. Bá mi stop ilé. Béèyàn bá débi tí imí ẹṣin ti dunlẹ̀, ó lóun kábàámọ̀ ibi tó ń wá. Ó wá parọ́ ńlá kan o. Ó ní fúnra ara òun lòun rìn wá sí àgọ́ ọlọ́pàá Ìbòkun. Irọ́ nù, irọ́ gbu ni, irọ́ funfun nù, irọ́ nìyún. Ebi àwíjàre ni ó fẹ́ wí. Ẹ mọ̀ pé mo sọ fún yín níjẹ̀jọ́ wípé àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí lọ́wọ́ láti lè fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Nígbà tí nọ́ọ̀sì jó dórí kókó, ìwádìí fẹnu débi ó fẹnu gún síbì kan la fi rí ìfọ̀rọ̀wánilẹ́nuwò díẹ̀ tí a ṣe yìí. Ọ̀dà, ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń kọjá lọ sọ́dọ̀, ṣé ọ̀dọ̀ màmá Yínká ni kí n wá, kí n kọ́kọ́ wá ni, àbí ọ̀dọ̀ Yínká Lánìí Victor? Bó ní ká ti ṣe lálẹ́ yìí? Màmá Yínká lẹ̀ ń wò yìí, gbogbo èèyàn tó ń wò wá ń lé, gbogbo abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ ò lágbára lọ́wọ́ Elédùmarè. Màmá Yínká, Mrs Akíntúndé, àbí ẹ bá ń kí gbogbo àwọn ojú tó ń wò yìí.
Mo kí gbogbo ojú tó ń wò mí lábẹ́òkúta, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀ ni wọ́n ń jíṣẹ́ o. Ayé ò ní fọmọ pa yín lẹ́kùn, ẹ̀ ní rí dààmú lórí ọmọ o. Àwọn ọmọ yín ò ní ṣíléyà o.
Àmín. Bàbá Yínká náà ń bẹ ń bí iṣẹ́ mọ̀ pé bàbá ló ti kọ́ ń wá náà ń ṣakitiyan náà ń lọ sókè sódò náà ń ṣe gbogbo wàhálà. Ṣe mọ̀ pé màmá ló dúró tì í ní ọsibítù. Ṣé bá a sọ fún yín, bàbá rèé, ojú bàbá náà lẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ n wá bọ́ sọ́dọ̀ Yínká fún rẹ̀. Yínká, ó yẹ kó o súnmọ́ mi dáadáa ni o, ó yẹ kó o súnmọ́ mi. Yínká lẹ̀ ń wò yìí o. Ṣé ẹ ti rí? Bá ń gbé apá òun sókè, bá ń gbé apá òun. Ṣé ẹ rí? Ṣé ẹ ń rí dáadáa? Ó dáa, Yínká, máa bọ̀ báyìí, máa bọ̀ lọ́dọ̀ mi báyìí. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ń rí bó ṣe ń bọ̀ yẹn? Ṣé ẹ ń rí? Rọra máa gbẹ́sẹ̀ òun díẹ̀díẹ̀. Stúdíò la wà. Ṣé ẹ ń rí gbogbo ọmọ Nàìjíríà? Ṣé ẹ ń rí o? Yínká Akíntúndé rèé o. N tí wọ́n sọ ọ́ dà rèé. Ná apá òun sí mi kí n rí n tí wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó ẹ̀rọ aní ìkáyé Facebook ni mo fi ń hàn. Ẹ ti ráwòrán ẹ̀ tẹ́lẹ̀. Yínká rèé o, ọmọ tó rẹwà. Ó máa ó lágbára púpọ̀ díẹ̀. Ẹ wò, ẹ wo apá rẹ̀. Ibi tó bá ṣe fi hàn yín la máa fi hàn yín, torí àwọn ibì kan wà kọ̀rọ̀ ara ni a lè fi hàn, ṣùgbọ́n bẹ̀rù náà ó jóná díẹ̀. Wá kẹ̀yìn sí mi, Yínká. Ẹ jẹ́ kí n tún fi súnmọ́ mi díẹ̀. Ẹ jẹ́ kí n tún fi eléyìí hàn yín. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí bí ẹsẹ̀ yìí? Ṣé ẹ rí dáadáa? Ṣé ẹ ti rí bó ṣe jóná tó? Ẹ̀yin tẹ́ ń wò wá lé, ṣé ẹ rí? Kò máa ń ṣe nǹkan kékeré. Owó kọjá lọ síbẹ̀. Yínká, lọ́ọ̀rẹ́ jókòó. Mo láwọn nǹkan bíi méjì mẹ́ta tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, rọra. Ṣé òtútù yẹn ò mú ẹ mọ́? Ẹ báwa ọyẹ́ ni ọyẹ́ inú stúdíò ní báwa ṣe gbà sára nù, ó ti mọ́ àwa lára. Yínká Akíntúndé, Yóò sọ fún wa lálẹ́ ìbí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́. Ẹnu èmi àti bàbá rẹ̀ lẹ́sìn ń gbọ́rọ̀ yìí tẹ́lẹ̀. Ọlọ́rọ̀ ń bẹ ń bí Yínká bò ló ṣe jẹ.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà. Mo kí yín fún àdúrótì tẹ́ ṣe lórí mi.
Bá ń gbẹnu sí máìkì yẹn dáadáa, súnmọ́. Ṣó tútù ṣì ń mú ọ náà ni?
Rárá mà. Mo dúpẹ́ lọ́wọ́ fún gbogbo àdúrótì tẹ́ ṣe lórí mi, tẹ́ jẹ́ ń dòkú. Lórúkọ Jésù, gbogbo yín ò ní sọmọ nù.
Àmín.
Bó ṣe jẹ́ náà lọ́jọ́ náà rèé, torí èmi kì í parọ́. Bọ́rọ̀ bá ṣe rí mi ṣe máa ń sọ. Torí tá gbogbo wa bá rántí ikú gà bí ọ̀rọ̀ màmá wa, a gbúdọ̀ sòótọ́. Láàárọ̀ ọjọ́ yẹn, òun náà ló fún wa ní ₦500 lóòótọ́ pé kọ́ ọmọ fi jẹun lọ school. Ọmọdé lòun ò jẹun.
Ìyẹn ọmọ tó o bí fún arákùnrin yẹn.
Amira Azeez lórúkọ ọmọ tí mo bí fún. Ó wá lóun ò jẹun pé kí n bóun ra egg roll. Mo dẹ̀ ra egg roll pẹ̀lú big cola, 500 tán. Mo wá káṣọ síta, mò ń fọ̀. Bó ṣe wọlé dé, "Ìyá Amira, kí ló dé tẹ̀ gbọ́ bẹ́ẹ̀ kaná?" Mo ní kò sí gáàsì láti bí ọ̀sẹ̀ 2 tí ìwọ náà mọ̀. Ṣùgbọ́n ọmọ kan ń gbé lọ́dọ̀ wa, ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ń dáná ọ̀gì lọ́wọ́. Mo ní sórí iná tọmọ yìí ń dá lọ́wọ́ yìí, tó bá ti jò, ọbẹ̀ yìí náà la kọ́kọ́ máa gbé. Ọbẹ̀ tá à ń sọ yìí kò lẹ́ran o, kò ní nǹkan
Kí ló dé tẹ́ ẹ̀rẹ̀ ẹran? Kò sẹ́ran lódò, ẹran ni.
Kò ní nǹkan kan nínú. Bó dẹ̀ ṣe wọlé, ó lọ gbé pọ́ọ̀tù ọbẹ̀, ó lẹ̀ mọ́ mi. Èmi dẹ̀ rò pé ó ti parí síbẹ̀ ni. Ó mú gbogbo ọjà mi, ó ba yí ẹ̀jẹ̀. Bó ṣe ń ṣe gbogbo wàhálà yẹn tó, mi ò dá lóhùn o. Àwọn kan tún wá ń kọjá lọ tí wọ́n rí gbogbo ohun tó scatter tó jẹ́ nǹkan mi. Wọ́n rí lójú títì. "Ìyá Amira, kí ló dé tí gbogbo báàfù ẹ wà ní títì báyìí?" Mo ní ẹ bá ń bọ́lẹ̀, ẹ bá ń bẹ bàbá Amira wípé ó tún ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ pẹ̀lú mi, ṣùgbọ́n mi ò fẹ́ dá lóhùn, ẹ ṣáà bá ń bẹ̀ kéṣù yẹn lọ. Wọ́n dẹ̀ bẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́run lọ́jọ́ yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tí wọ́n bá ń gbọ́ mi nílùú Ìbògùn, wọ́n máa máa ṣẹlẹ́rìí ọ̀rọ̀ yìí, torí kò síbi tí wọ́n ti gbọ́rọ̀ yìí. Wọ́n dẹ̀ bọ́lẹ̀ nínú mọ́tò, wọ́n ní, "Bàbá Amira, má máa bá ìyá Amira fa wàhálà, máa ní sùúrù pẹ̀lú ọmọ. Ó dáa, múra kó o jáde ńlé fún un." Ó lóun ò jáde o, òun fẹ́ bá ìyá Amira náà tán bí owó láàárọ̀ yìí. Tó ó sì wọlé, ó lọ gbé aṣọ mi, ó fi náà sí i. Owó tèmi dẹ̀ wà nínú ẹ̀. Kí n dẹ̀ súnmọ́, kí n ṣáájò owó yẹn pé bó o bá tiẹ̀ sún mi láṣọ, ó ṣáà ní sun mí lówó. Ó ní màá sun ẹ́ o, tó o bá sún máṣọ yẹn, màá sun ẹ́ o. Ó dẹ̀ fọ́n petrol sí mi lára. Ṣùgbọ́n aṣọ ti ń jó torí ó ti fi petrol só ti fi iná sí i. Ó kàn mú gi báyìí, ó fi finá sí mi lára. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní já gbogbo iná yẹn lára mi nìyẹn. Lòun náà bá káwọ́ mọ́ rí pé ha, mo mà ti ṣìṣe. Mo lóò ṣìṣe, ohun tó rò lọ́kàn ló ṣe.
N tó gbèrò lọ́kàn ni.
Àtìgbà yẹn láti kò sí títí wá di àkókò yìí.
Ṣé bó ṣe jẹ́ nù?
Bó ṣe jẹ́ ni.
Ó mọ ipa tí iléeṣẹ́ Splash FM kó.
Bẹ́ẹ̀.
Kí n má sọ pé iléeṣẹ́ Splash FM nìkan, ipa tí iléeṣẹ́ Lágelú FM ní ìlú Ìbàdàn, ẹni tó ní Lágelú FM nìbàdàn ló ní Splash FM ní Abẹ́òkúta. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Adébáyọ̀ Àkàndé, kí Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí bàbá yìí. Ó mọ ipa tí iléeṣẹ́ yìí kó lórí ọ̀rọ̀ yìí kó tó di pé a mú ọkọ ẹ tó ń jẹ́ Hasan Azeez.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ohun tó fẹ́?
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, lágbára Ọlọ́run ò ní sọmọ nù.
Àmín.
Mo rọ́kọ mi léléwé ẹran lónìí, àánú àbíamọ ṣe mí. Ṣùgbọ́n ohun tí mo kàn fẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà ni wípé àánú ni mo béèrè lórí ẹ̀. Àánú mi ṣe, kódà mo mú mi lójú. Ẹ ṣàánú mi lórí ẹ̀, mo bẹ̀ yín ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi méjèèjì fún àdúró tìtàn ṣe fún mi. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi lórí ẹ̀.
Tó Yínká, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá yìí. Ó yá, bàbá Yínká fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi lábẹ́òkúta. Ẹ mọ̀ ní rí bànújẹ́, ẹ ní sìnkú ọmọ o.
Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí o. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ wa nìbàdàn, àtẹni tó ní ètò yìí àti ìyá ẹ̀ tó jókòó yìí kò ní kábàámọ̀ lórí ọmọ.
Àmín, àmín, àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí ọ̀rọ̀ yẹn ká, ohun tó ń jẹ́ ìbànújẹ́ nínú ìrìn àjò ayé yín, ẹ ní bá pàdé láyé, ẹ ní sunkún lórí ọmọ.
Àmín.
Ẹ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun lè máa rò ó ní ọ̀nà kan, ṣùgbọ́n ọmọ ò lè sọ pé ó dọ́wọ́ bàbá òun lọ́rùn.
Kò ní burúburú Kí bàbá wa sọ pé ó dọmọ Ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Kò láyé. Possible. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyà yóò gbọ́dọ̀ àgbọ́dọ̀ jìyà yìí o. Àṣà ń ṣe ìlọ́tò, Ọlọ́run ò fi ẹ̀mí yín kálé lọ́wọ́ ni o.
Kò fẹ́ pa ni.
Nínú ọdún tó kọjá kó tó di
Ṣùgbọ́n ìyàwó sọ wípé òun ti bímọ fún òun, fẹ́ àánú lórí ọkọ.
Kò sí irú ọmọ ọ̀hún. Justice ni mo fẹ́ lórí ọ̀rọ̀ Hasan. Hasan gbọ́dọ̀ lọ sí ẹ̀wọ̀n.
Ìyàwó sì ń sunkún sí mi lọ́rùn látàárọ̀.
Gbogbo ẹnu mo fi sọ, òun kọ́ ló bí mi, èmi ni mo bí.
Ìyàwó ti ń ké sí mi lọ́rùn, Yínká ń ké sí mi lọ́rùn látàárọ̀.
Yínká ò ké sí yín lọ́rùn tó wáyé pé nù sàárè yìí Yínká wà.
Àdíẹ̀ díẹ̀, ẹ má gbà tébù yẹn mọ́.
Àwọn èèyàn ẹ̀ wọ́n wá bá wa ń bàdàn, ẹ̀ ń sọ̀rọ̀ pé báwo la ṣe parí ìjà Yínká àtọkọ ẹ̀. Mo béèrè question kan lọ́wọ́ wọn pé ṣé tó bá ṣe pọ́ ọmọ yín ni.
Àwọn èèyàn ẹ̀ náà ò gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé.
Náà fi iná sí ẹ mọ̀ wá kí ẹnì yẹn mọ̀ fọwọ́ ra lórí pé o dẹ̀ try gan o bó ṣe sọmọ yìí ná.
Ìyàwó ní pé òun ò fẹ́ kí bàbá ọmọ òun ó lọ sẹ́wọ̀n.
Èmi ni complainant, àǹtí. Justice ni mo fẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà.
Yínká mà tún ti ń ké.
Ẹ, omi pọ̀ lójú ẹ̀ ni o.
Ah.
Nítorí pé tó bá yẹ pé ọ̀run ló wà, tó bá ṣe pé ọ̀run ló wà, inú sàárè ló wà, àwọn kì mí hàn padà náà ni question tí mo bí wọ́n jọ tán wá. Mo ní ẹ̀ kí mi ẹ̀ tí ẹ̀ ní ẹ̀ ní yọjú gan tó bá pẹ́ gbọ́ pókú mo tó gbogbo yín dì náà ní sèpẹ́ ẹ̀gbọ́n kankan.
Màmá Yínká, ẹ jẹ́ á padà sọ́dọ̀ yín. Obìnrin ni yín, obìnrin lèmi náà. Kí lẹ fẹ́?
Gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín o, ẹ ṣé, mo dúpẹ́ o. Bí mo ṣe kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, ẹ ní sọmọ nù, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹrù tàbí àmọ́ ìtumọ̀ ní gbé káyín mọ́lẹ̀.
Àmín.
Iná ọmọ ò ní jó yín.
Àmín.
Bàbá wa náà tán dá iléeṣẹ́ yìí sílẹ̀, mo gbàdúrà fún wọn lórúkọ Jésù, iná ò ní ṣẹ́yọ nínú ilé náà, nínú iṣẹ́ ilé iṣẹ́ yìí. Ilé iṣẹ́ yìí á máa gbòòrò ní, á máa tẹ̀síwájú. Lórí ọ̀rọ̀ Hasan tó wà nílẹ̀ yìí tá à ń sọ, obìnrin ni mí lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ọkọ mi bá sọ, òun lèmi náà tẹ̀lé. Justice la fẹ́.
Justice for Yínká Akíntúndé. Àmọ́ Yínká ní wípé bàbá ọmọ òun ni.
Bàbá ọmọ ẹ̀ ní òun nìkan kọ́ ló fẹ́. Tó bá jẹ́ pé Yínká ti wà nù sàárè ni, òun náà dẹ̀ ti sọ rí wípé òun máa pé òun máa jẹ́ kí Yínká mọ́ wà mọ́ṣúárì kóun wà lẹ́wọ̀n.
Ó dáa, ó dáa, ó dáa. Ó dáa, ó dáa, ó dáa.
So Yínká wà kò wà ní sí mọ́ṣúárì báyìí, òun ló máa wá lu ẹ̀wọ̀n.
Mọ́mì Yínká, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má bínú, ẹ ṣe sùúrù. Ẹ já ṣe báyìí. Nílé ìwòsàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Yínká lò. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, a sì ń jẹ gbèsè sílé ìwòsàn yẹn. Màá sì tún pe account number tá a pè lọ́jọ́ sí tí ẹ fowó sí i. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo mọ̀ bílù ṣe rí. Lágbára lọ́wọ́ Elédùmarè, irú eléyìí ò ní kángun sí yín. Bàbá Yínká yáwó o. Bẹ́ẹ̀ náà kí wọ́n tó fi Yínká lẹ̀, wọn ti ẹ̀ fẹ́ filẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ rí Yínká, ilé ìwòsàn ò fẹ́ fi Yínká lẹ̀. Àdàbí ọgbọ́n àsìbẹ̀ dókítà, torí pé UCH kọ Yínká sí wa lọ́rùn, wọn ò gbà á. Ilé ìwòsàn aládàáni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló lò tí ètò Ta Lóye ní Lágelú FM àti Ibi Ayé ń Lọ ti Splash FM, tá a sì ń tẹ́wọ́ gbà á pé báwo la ṣe ṣòkè tí ó fi dilẹ̀. A sì ń jẹ dókítà ìrókò lówó, gbèsè sì wà ńlẹ̀. Ẹ sì mọ̀ pé èmi náà mò ń bẹ lọ́hùn ni. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká tún rìn báyìí ká tó kàn sí ẹ̀yin èèyàn wa nílé. Ecobank tẹ́ ẹ ṣe sí lákọ̀ọ́kọ́, Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 1820044972. Ecobank, 1820044972. Ecobank, 1820044972. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ṣé ẹ mọ̀ pé Yínká ó bẹ̀rẹ̀ sí ní lọ sí kóòtù? Bàbá Yínká ó máa, Ìbàdàn ni wọ́n ti wá, Ìbàdàn náà ti wá síléwé ìran pẹ̀lú gbogbo làásìgbò tó wà níta yẹn ni wọ́n ń pè mí pé à wọ́n ti block ọ̀nà ní ibo ni Ọláníyì Victor ń gbé yìí, òṣì ẹ̀lẹ̀ mọ́ kínní káwọn tó déléwé ran. Èmi náà tún wà lórí ètò kan lọ́sàn-án yìí, Gbàgede Àṣà, bẹ́ẹ̀ là ń connect kémi náà tó dórí ètò rẹ́rẹ́ rún. Ṣùgbọ́n a dúpẹ́ pé gbogbo wa tiẹ̀ tún padà ríra wa láyọ̀. Wọ́n á máa wá láti Ìbàdàn lọ sí court. Ibo ni wọ́n pe court ọ̀hún? Ifọ̀ ni court, torí ibi tí agbègbè tó ti ṣẹlẹ̀ náà ni ẹjọ́ ń lọ.
Ṣe mọ̀ pé láti Ìbàdàn sí Ifọ̀ náà kì í ṣe ìrìn àjò kékeré, wọ́n ò nílò owó o. Ẹni tí owó tí a gbé ọmọ kúrò ń bẹ̀, a ní fẹ́ kó bá wa ṣẹjọ́, nítorí pé Ọlọ́run ò ní jẹ́ arírú èyí mọ́. Tí nǹkan míì bá ṣẹlẹ̀, tá a bá tún fẹ́ direct àwọn èèyàn síbẹ̀, á fẹ́ kó tún ṣàánú wa gbà míì yẹn. Dókítà yẹn, bàbá Yínká láwọn ni complainant. Yínká sọ pé òun ò fẹ́ kí bàbá ọmọ òun ó ṣẹ̀wọ̀n. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ẹ̀rù ẹjọ́ ti máa ń bà mí gangan gan nìyẹn. Ṣe mọ̀ pé tí adájọ́ ò bá sì dájọ́, wọn ò kúkú tiẹ̀ ní Yínká ò ní fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, complainant ni ó sọ̀rọ̀. Àwọn òbí Yínká ní àwọn fẹ́ justice. Yínká ní òun ò fẹ́ kí bàbá ọmọ òun ó ṣẹ̀wọ̀n. Ó fẹ́ràn ọkọ rẹ̀ gan. Ọlọ́run ò ní já tẹ́ni tí kàlágbára lọ́wọ́ Elédùmarè. Ah, báwo ni ká ṣe ṣe lálẹ́ yìí? Ọláníyì Victor, àní tẹ́nítìkà. Báwo ni ká ṣe ṣe ná? Ṣé ká pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08174441067, 08174441067 àti 08175551067, 07050501067. Ẹ̀ ló ẹ̀ka lẹ́ta ló wà lójú òpó yìí. Ẹ̀ ló, kí lorúkọ yín? Ta ló wà lójú òpó yìí?
Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀ láti Ẹlẹ́gà.
Láti Ẹlẹ́gà.
Ìyá ẹ̀kalẹ̀.
Ẹ̀ka alẹ́, ibi ayé ń lọ lẹ́tọ́. Ibo láyé ń lọ nílùú Ẹlẹ́gà?
Ah, ayé ń lọ bí gbogbo ayé ṣe wà náà, kọ́lọ̀ ń ṣe àṣàánú wa ni. Kọ́lọ̀ ń ṣàánú kó lè kí gbogbo wa parẹ́.
Ṣé ẹ rí bí mo ṣe nà án sórí Facebook? Ṣé ẹ rárá Yínká Akíntúndé?
Gbogbo ẹ̀ náà la rí. Àmọ́ ìṣẹ́rí ọ̀rọ̀ yẹn ó ta òfin ẹ̀ ń bí iṣu mẹ́ta. Ṣé ẹ understand?
Ẹ jẹ́ àṣẹ pápápá.
Ẹni pé case yẹn, bàbá yẹn máa ń wí yẹn, ó slim gan. Lóòótọ́ ni bàbá ní complainant. Bọ́ ẹni tó jẹ́ títí kan ṣẹlẹ̀ sí gangan gangan gangan, ṣe mọ̀ pé ó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tẹ̀ sọ pé òun ò ṣe case.
Kò lóun ò ṣe case, ó lóun ò kàn fẹ́ kó ṣẹ̀wọ̀n ni.
Àkọ́kọ́ èmi ò.
Àgbọ́ ìpè yẹn mọ́ dáadáa. Ẹ ló, kí lorúkọ yín? Ìbòlẹ̀ ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ pè, ẹ jẹ́ ká yí rédíò wa lọ́lẹ̀ dáadáa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ káalẹ́, kí lorúkọ yín? Ìbòlẹ̀ tí ń pè wá?
Alhaji Ayédùn lórúkọ mi.
Láti?
Abiola Winde.
Ibo láyé ń lọ? Ibo láyé ń lọ?
Ó wá rú wa lójú báyìí o. Àmọ̀ràn kan mo fẹ́ gbà wá lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tó wà very very pathetic ni. Nígbà owó tí ẹ ní káwọn èèyàn assistance ẹni kan ká fún ọmọ arábìnrin yẹn. Ó dà. Ibo ni family ọkọ ẹ̀ wà?
Wọn ò dá sí o, wọn ò ná kọ́bọ̀.
Ẹ definitely kọ́ bàtí dá sí. Ẹ yọ̀ǹda ìgbésẹ̀ táwọn òbí ẹ̀ méjèèjì fẹ́ gbé, ẹ jẹ́ kán gbé. Táwọn òbí ẹ̀ bá dá sí, ọmọ wọn túbọ̀ sí wọn ò nífẹ̀ẹ́ ọmọ arábìnrin yẹn. Tó bá ti kún kọ́, tí yóò bá tún láyé mọ́ kọ́, ọmọ tí wọ́n máa gbáyé, ọmọ lọ ẹ̀wọ̀n tó wá jáde. Ẹ̀yẹ assistant ẹ̀sọ́ account number yẹn ẹ tó parí ìtọ́lẹ̀ ti dé tẹ o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí nǹkan táwọn òbí ẹ̀ fẹ́ ṣe, ẹ jẹ́ kán ṣe. Ìka lọmọkùnrin yẹn ó dà pa yàn.
Àwọn kan tí ń fojú lámìtọ́ wò ó, wọ́n ní pé chance pé bàbá yẹn máa win case yẹn slim o, torí ọmọ sọ pé òun ò fẹ́. Ah, ó máa lágbára o. Ẹ ló, ẹ kalẹ́. Ẹ kalẹ́ o.
Mr. Solomon ló ń pè láti Èkó.
Tọ, Mr. Solomon.
Ọ̀rọ̀ tí last caller sọ, òun ni màá tò tẹ̀lé. Ìyàwó tó bá ń gbọ́ mi.
Ó ń gbọ́, òun náà ń gbọ́. Yínká ò ń gbọ́.
Torí pé wà láyé, òun ló ṣiṣẹ́ ń sọ eléyìí. Tọ́kẹ̀ ẹ bá ti kú, yóò fẹ́ lómi. Ṣé wàá rí ibi tí matter yẹn wá wọ́ọ̀tì sí? Òun ni pé ọkọ̀ burúkú ṣe é fẹ́ o, àná burúkú
kò ṣeé ní.
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, tọ́rọ̀ yìí ní báyìí, táwọn family ẹ̀ tí wọn ò dá sí ọ̀nà kọ́bọ̀, tó bá jẹ́ pé mi náà ni bàbá yìí àti ìyá yìí, ẹ má jẹ́ nǹkan yìí, èmi ò ṣe jù bẹ́ẹ̀ lọ o. So ìyàwó, Ó rọ̀jú ni o, tó o bá kú yóò fẹ́ lómii.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jáwọ́ ẹlòmíì lójú òpó. Ah, ẹ ló ẹ ká alẹ́, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ jẹ́ ká máa ṣe é kánkànkan torí àwọn míì.
Láti ilé mẹ́ni o, ọmọ ẹgbẹ́ sáyẹn ni o.
Kí lorúkọ yín? Ẹ mú ń pa ẹ́.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà ló bá ti rọ̀ lọ. Lórí ọ̀rọ̀ ọmọ tẹ́lẹ̀ ti pọ́ńdà tẹ́tù tìra wọn lára. Ní ìlágbára o, ṣe àmì bú màá sọ bíbá yìí o. Ẹ jẹ́ tó bá ti jẹ́ ọlọ́wọ́ fún wọn ṣe o.
Ẹ ló, kí lorúkọ yín, ta ló ń ibo lẹ tí ń pè wá?
Kọ́mọlé Arẹ́gbẹ́ṣọlá ní lẹ́ẹ̀kan sí i.
Comrade Arẹ́gbẹ́ṣọlá.
Network yẹn dá mi dànù lẹ́ẹ̀kan.
Ẹ má bínú.
Sẹ́ni, hello.
Mo ń gbọ́ yín dáadáa báyìí.
Mo dúpẹ́, mi ò blame bàbá o. Normal thing tó yẹ kí bàbá ṣe náà ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ìyàmọ́. You understand? Wọ́n nìkan tó kàn ṣẹlẹ̀ ní pé sẹ́rí àforóyaró kò kí ń jẹ́ kí kinní kan tán ni. Tí bàbá bí tó dé lẹ̀, ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Tí wọ́n bá sọ pé ó ti bímọ fún ìmọ̀ye ọmọ tó bí, torí mo ṣe ń gbọ́ program yìí for the first time ni.
Ah, ah, láti last year láti wà lẹ́nu ẹ̀, kódà ńgbà tí Yínká ti wà lọ́sípítù.
Mo ṣe wò pé àmúyìn láti gbọ́.
Ẹ ṣeun.
Tí wọ́n bá wá padà, tó bá dájọ́, tó bá rán ọkùnrin yẹn lọ sí kìíní sẹ́mọ̀ pọ́nmọ́ tó bí lẹ̀ sẹ́ni Yorùbá àwa nǹkan tá gùdù nínú ẹ̀jù ẹ̀ ìtàn ni ìtàn tí ò dáa. Ṣẹ́nìkan bàbá ìyá ẹ̀ ló rán bàbá ẹ̀ lẹ́wọ̀n tí wọ́n fi pa bàbá ẹ̀. Sẹ́mọ̀ pé ìtàn tí ò dáa ni, ọmọ yẹn náà lè máa like bàbá grandpa yẹn for life.
Ṣe rí eléyìí, ẹ tẹ́tí dáadáa o. Ṣe rí eléyìí, wọn ò lè pa ẹ, kì í ṣe ẹjọ́ gẹ́gẹ́ bí a ṣe gbọ́, àwa kọ́ la dájọ́, àwa sì kọ́ ní kóòtù, wọn ò ní pa. Attempt murder yẹn, life imprisonment.
Tó bá jẹ́ pé ní process ẹ̀ sọmọ pẹ́ lómi wà tó kàn máa dé ẹ ẹ tó máa dé correctional center lónìí, tó máa dọ̀la, tó máa kú, kí ni wọ́n máa sọ wọn?
Ah, ìjọ ṣé bàbá ìyàwó ẹ̀ ló wá pa ní tó bá dé ẹ̀wọ̀n lẹ́nu tó wá kú lọ́la?
Ẹ understand wọ́n tí mo sọ fún yín. Ẹ mọ̀ kí bàbá ń sọ lórí afẹ́fẹ́ sí pé justice must prevail, justice làwọn fẹ́, fine, justice náà ni. Sẹ́ni nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé sẹ́ni correctional center ni wọ́n sọ, sẹ́ni àwọn kankan nínú wa náà táwọn náà lè correct nílé fúnra wa. Sẹ́ni mọ́mọ́ bí tí woman yẹn lọ, woman ti victims yẹn gangan, ibi tí wọ́n wọra ẹ̀ wípé ọmọ kékeré sì lòun, táwọn fẹ́ tó wọra ẹ̀ sí yẹn.
Ṣe wá ṣẹ́yìn wá lérò wípé tí bọ̀bọ́ yóò bá lọ sẹ́wọ̀n, ṣe rò pé ó máa fẹ́ ṣá? Ṣe rò pé tó bá fẹ́ sílé kò ní padà ṣe léṣe? Ṣe rò pé tó bá ti ń wo gbogbo àpá yìí, tó ti ń wo gbogbo ibi tí wàhálà yìí ti ń bọ̀ àti ibi tó dé dúró, ṣe rò wípé, ah, ẹ má jẹ́ kí n sọ nǹkan tí mi fẹ́ sọ.
Tí tó fún mi náà concern ẹ ò ní pé nígbà tí wọ́n bá máa yẹn sọ̀rọ̀, ó ṣó pé ó ti regret ìgbà tí wọ́n máa ní
Ẹ jọ, ẹ ní ààbọ̀ ìṣẹ́jú sí i, bàbá wa, torí àwọn ẹlòmíín náà.
Ẹ̀yọ́ yìí ni ó nígbà tó fi náà tóun lára, ó káwọ́ sórí. Tẹlifíṣàn is not intentional.
Ẹ mo kàn fún yín láàyè yìí torí pé ẹ jẹ́ first caller ni o.
Tí ń bá mi ní pé nítorí tí wọ́n sọ fún àwọn ẹgbẹ́ òjà tó sì ní ìyá tó ní bàbá.
Ó yá, bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Ọkọ yẹn ní ìyá tó ní bàbá.
Bẹ́ẹ̀ ni, ó ní ìyá, ó ní bàbá o.
Wọn ọ̀dẹ̀ já sí.
Ẹ òun ló ń control lé wọn. Ṣe rí ọ̀rọ̀ yẹn kẹnu gan, òun ló ń control ìyá àti bàbá ẹ̀. Òun tó bá ní kàn ṣe ni wọ́n ń ṣe, òun ló ń bọ́ wọn, ló ń tọ́jú wọn. Kì í ṣe ẹbí tí wọ́n lówó rẹpẹtẹ náà.
Ẹgbẹ́ tí ọkùnrin fún ara ẹ̀ ò dá lọ́wọ́ tiẹ̀ nìyẹn, kọ́ ló ń ṣàánú gbogbo wa.
Tí n bá sọ nǹkan tí bàbá ẹ̀ sọ lórí afẹ́fẹ́, ẹ máa sọ pé kọ́mọ yẹn máa lọ sẹ́wọ̀n.
Òun náà ni mo ti sọ pé definitely òun náà ò dá lọ́wọ́ ara ẹ̀ nìyẹn, arrest my case.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ah, ó lágbára púpọ̀. Ẹ̀yin èèyàn wa, tá a bá ti pè, ẹ jẹ́ ká máa ṣe pápápá. Ẹ káalẹ́, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá? Ẹ jẹ́ ká máa ṣe pápápá. Láti ìlú Abẹ́òkúta.
Ṣe rí ọ̀rọ̀ yẹn wà critical gan because case yẹn is an attempt murder case. Tàbá dẹ̀wò tó bá bá ọ̀gbẹ́ni yẹn ṣe, tó bá lórí ọ̀fẹ́ tó rà nígbà á fún ní 21 years tó bàbá láti ṣe.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So ẹ rí pé it's another thing, though justice has to be served. But mo kàkọ́ way in two ways ni. Just like báwo wọ́n ṣe sọ, àtúntò pé àwọn family ẹ̀ wọ́n turn up, wọ́n support, it could have been a better thing. But nígbà tó ti fún wọn lẹ̀ to face it all themselves now, tó yẹ kó wọ́n solicit fún assistance, that I don't know what to do.
So ṣe rárá, but bóyá bọ̀bọ̀ yẹn wọn àtàwọn family ẹ̀ ń bẹ̀rẹ̀ ní pé they can do, bóyá wọ́n tẹ̀lé tọ́nà.
Wọ́n ní kò, wọ́n ní pé wọ́n lówó lọ́wọ́, wọ́n ní wọ́n lówó lọ́wọ́. Ẹ ọmọ yẹn ń sọ fún mi nígbà tá a wà léléwé ran pé tí òun bá lè rí lé tóun kọ́ ẹ̀yìn ọkọ ìyàwó di ọ̀daràn, àbí kí n máa pè wọ́n ní a máa pè lọ́daràn di afurasí. Wọ́n ní pé wípé òun fẹ́ ta ilé òun, bí bàbá kan sì ní ká kó lọ ọjà tó kú, bóyá á lè ilé ẹ̀ sọ yé àtẹ lórí ọjà. Ah, ó lágbára.
Kò ní ìdá ti talé ẹ̀, kí ló fẹ́ talé ẹ̀ fún? Because tó bá tún talé ẹ̀ is another thing entirely.
Ṣe yìí máa yá wa ní ₦2.5 million?
Because
A fẹ́ settle owó hospital, a dẹ̀ fẹ́ settle owó tí bàbá ìyàwó ẹ̀ yá táwọn onígbọ́mú kinní kan lé láǹtà bá dé nísìn.
Ẹ mọ̀ ṣẹlẹ̀ ṣe tó bá talé tó lọ sẹ́wọ̀n yẹn náà tó dé, ẹ̀yẹ̀ tó máa nínú record láti máa rò pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí wọ́n fi kalẹ̀ ni, and it is not a good record, it is not something good to be remembered.
Ẹ̀ka alẹ́, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Onílé láti ṣe ráyè.
Onílé láti ṣóyọ yìí, ẹ jẹ́ ká máa ṣe kínní yìí pápápá, àwọn èèyàn pọ̀ lórí ètò. Ibo láyé ń lọ?
Onílé láti ṣe ráyè. Kẹrí sẹ́mi kan sọ ní pé kí ẹbẹ̀ lè gbé bàbá yẹn kọ́ jọ nítorí Ọlọ́run, kọ́ wo ti ọmọ yẹn, torí ní ìsìn báyìí àwọn bá rí ìsìnkú ọmọ yẹn, obìnrin ó ti bímọ fún olórí gbọ̀gbọ̀ yẹn sọ kọ́ wo tiẹ̀. Ẹ̀bẹ̀ lè máa bẹ bàbá yẹn ìṣòro náà tó ṣẹlẹ̀, ó ti mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Agbọ̀rọ̀ ọba ìdààmú burúkú kò ní kọ́ gbọ́dọ̀ kọ̀ọ̀kan wa.
Ọlọ́run ló ń tò ó. Ẹ̀ka alẹ́, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá? Ọlọ́run ló máa yé.
Láyé tápà, ọmọ ìyá ẹlẹ́pà, Mr Network láti ìlú Abẹ́òkúta.
Ibo láyé ń lọ?
Ìwà ìbàjẹ́ kò lórúkọ méjì, ìwà ìbàjẹ́ náà ló ń jẹ́. Ọ̀gbẹ́ni ẹ wà láìsẹ̀lá, even though tó bá ní ibi tó tún kọjá ẹ̀wọ̀n, tó bá dáa fún nǹkan tó ṣe ò dáa rárá. Bàbá ìyàwó èmi ò lè bẹ́ẹ̀, because ẹni tó bá wà ìbàjẹ́, ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tó wù. Tó bá ta lẹ́ẹ̀ náà, wọ́n ta nìyẹn. Ṣó fẹ́ pa ọmọ ẹni ìtàmì ẹni pé kóun dáná sun kó jẹ́ kú náà, kó jìyà ẹ̀ṣẹ̀ ẹni o. Ní tèmi o, kò sẹ́ni tó yé o. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ káalẹ́, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá? Ta ló wà lójú òpó yìí? Ẹ káalẹ́, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Kíkì Alágò àti Àṣàìdá.
Nǹkan tí mo kọ̀ ní ọ̀rọ̀ ẹni wípé ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọwọ́ ayé ti wọ̀ ọ́, torí pé ìjọba kò mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n nǹkan tó kà sí ẹ ìjíṣojú láti fún ọlọ́pàá nígbà tó bá jẹ́ ká bó ṣe àwọn ọmọ, torí pé kéèyàn wo ṣoṣoṣoṣo ó fi lọ kó pé ẹrù ìyàwó ẹ̀ ó kó títà kó dẹ̀ lọ pé ìyàwó ẹ̀ yóò lọ kọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run Ẹlẹ́dùmarè abákó lè yọ gbogbo nǹkan.
Gbogbo ìgbàkigbà tí nǹkan fẹ́ tó kọ́ rẹ̀ tó lọ báyìí, ìyàwó kọ́kọ́ fúnra rẹ̀ òun dẹ̀ gbọ́ ìyàwó ní àbámọ̀ lọ́kọ́.
Ẹ ló, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Ẹ ṣeun, orúkọ mi ni Saheed àtàwọn kan láti Ọ̀rànyàn Ìbàdàn.
Láti Ọ̀rànyàn nìbàdàn.
Bẹ́ẹ̀ ni, mo máa kí yín, ẹ kú iṣẹ́ ìlú ẹ̀ ní bàjẹ́.
Àṣẹ.
Ẹ bẹ́ẹ̀ mo dẹ̀ kí ọ̀gá wa Adétóyè náà, ẹ wọ́n mọ̀mọ́ ṣe.
Àmín.
Ẹ arábìnrin òun ló fẹ́ràn ọkùnrin yẹn.
Á dára, á dára fún yín.
Arábìnrin ló fẹ́ràn ọkùnrin, ọkùnrin yẹn ò fẹ́ràn ẹ̀. Nígbà tí yàn wó sùnsùn tó fi iná sí ọmọ ènìyàn bíi tiẹ̀ lára. Àhá, ìwà burúkú gbáà ni, ó yẹ kó lọ sẹ́wọ̀n dì.
Tọ́.
Lóòótọ́ ó lè fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n tí ẹ mọ̀ pé tó bá tó yẹ ọkùnrin yẹn bá kúrò níbi tó wà yẹn, yóò padà kọ obìnrin yẹn sílẹ̀ ní ẹ lọ́kọ́lẹ̀. Yóò padà kọ́lẹ̀ ní.
Kò yé yín ká ni.
Ẹ mọ̀mọ́ ṣe o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, Yínká, ṣèwọ náà ń gbọ́? Bóyá ó pinnu lálẹ́ yìí. Ẹ ló, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Hello.
Ẹ káalẹ́, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Mr. Adébáyọ̀ láti Ìgbòrèdè.
Ibo láyé ń lọ?
Àti ìgbà nǹkan tí wọ́n sọ yẹn, wọ́n wà mo wà disappoint lórí nǹkan tí wọ́n sọ yẹn.
Títa ní sọ, ta ni àti ta ni?
Ìyàwó yẹn gangan ni mo sọ.
Ok.
Mo disappoint lórí nǹkan tí wọ́n sọ yẹn kan torí mo ti ń bá program ọbẹ̀ láti ìgbà tó ti ṣẹlẹ̀. Ní tó wọ́n ṣoṣo tó dáná sun ìyàwó ẹ̀, ṣé wọ́n kọ́ rí nìyẹn? Ẹ Ọlọ́run á ṣàánú fún wa o.
Nǹkan tí bàbá yẹn ń sọ yẹn gangan ni kò jẹ́ ká kò jẹ́ kí bàbá yẹn ṣe justice yẹn gangan gangan ni. Ah, kò tiẹ̀ wà bí èèyàn gidi rárá rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun. Ẹ má jẹ́, ẹ jẹ́ ká filẹ̀ báyìí, ká fi ìpè yẹn ni àgbà tí a fi káàdì ẹ̀ ńlẹ̀. Ẹ má jẹ́ àgbà ìpè mí mọ́. Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 1820044972. Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 1820044972. Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wo Yínká Akíntúndé. Ó kù níbọn ró, ó sì máa ṣe plastic surgery o sí gbogbo skin tó ti ń fà láti àárọ̀ tó ti dénú ọ̀dọ̀ wa ń bí. Kò lè jókòó lọ títí o, yóò dìde díẹ̀, yóò rìn díẹ̀ ni o. Mo sọ fún yín pé oyin ní fi ń wẹ̀, ní fi ń para. Ẹyin 15 ni yóò jẹ́ lójúmọ́, ìyẹn half crate. Dókítà ló pè é bẹ́ẹ̀, èmi ì ṣe dókítà o. Ẹ dákun, gbogbo eléyìí táwa ń sọ yìí, ìdájọ́ ń bẹ nílé ẹjọ́, àwa kọ́ ládàá. Tó bá dọ̀hún, tádájọ́ bá ní ó máa lọ lálàáfíà, ọ̀hún èwo ń tèmi. Ṣùgbọ́n mo mú wá ká fi kọ́gbọ́n ni, mo mú wá láti ṣí làákàyè wa sílẹ̀ gidi gan ni lálẹ́ yìí. Tó bá ti ń di pé gbà á lónìí, gbà á lọ́la, kẹ́rù ẹ̀ kó o máa lọ. Kọ̀rọ̀ ayé sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ìwọ ìyàwó tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, kẹ́rù ẹ. Ìwọ òbí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé gbà á lónìí, gbà á lọ́la nítọ́mú ẹ nílé ọkọ, lọ́ọ́ mú sọ́dọ̀, torí pé kọ̀rọ̀ ayé sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Mo fi ètò yìí, mo fi ń ṣí làákàyè wa sílẹ̀, mo fi ń ta wá lólobó. Mo ń sọ fún wa ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ pé ìtanilólobó ló wà fún ìjàpá lòun ò ní fọ̀rọ̀ ara òun kọ́gbọ́n, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ní ká máa fi kọ́gbọ́n. Wọ́n lọ́jọ́ ti lọ lánìí. Victor bẹ̀rẹ̀ sí ní wakọ̀ òfurufú, bẹ́ẹ̀ ló ń já mi lé nǹkan náà. Àrífín tiẹ̀ tí wàá wà ń dìṣẹ́ yìí, àrífín bẹ́ẹ̀ ń dìṣẹ́ yìí, ń já mi lé nǹkan náà kí n máa wá lọ. Ó da Ecobank, má wọ̀ọ́rì, ó jẹ́ gba ẹ̀dí. Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 1820044972, 1820044972. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ fún Yínká Akíntúndé. Ẹ jẹ́ á san gbèsè ti dókítà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn ìrìn kan sì ń bẹ lẹ́yìn eléyìí, wọn ló kù ní ìbọn ró. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 08039722703. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group wa, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sórí ètò yìí. Friday là ń lọ kóòtù lágbára lọ́wọ́ Elédùmarè, kò sí ohun tí ó yẹ ẹ́. Ẹ bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Yèyé Gbàgede Àṣà náà, ẹ jẹ́ àjọ lọ, kájọ lọ kóòtù. Ẹ ó dáa, ẹ darapọ̀ mọ́ mi, ó dàbọ̀.
Lórí lójú àmọ̀ kòkó bíi kílẹ̀ ó dàbọ̀.
Yínká ò disappoint gbogbo ayé.
Ẹni tó ní òpè adé ti kú dànù, ó nẹnu àti sọ̀rọ̀ bá dáhùn.
Okay, sorry.
Bàbá mi ní kàrà sí i lẹ́nu tí ẹnu mọ́ tó fi fọ́ ká.
Pẹ̀lẹ́.
Okay, yeah. Is it 12? Wọ́n kò kó kó nìyẹn.
Yẹmi ni wọ́n jáde kan lọ. Mo fẹ́ lu ọmọ yìí. Gbogbo ẹ̀yà ara ilé, ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa ṣe, ẹ ṣe ẹ fídíò yìí. Mo fẹ́ lu ọmọ yìí lálẹ́ yìí, ó ń já mi lé kan náà. Mò ń bọ̀ ná. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ má bínú, ẹ bá wa pín o, ẹ jẹ́ kó kálé kó ká oko. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pín, ẹ gbá pín fídíò yẹn, jẹ́ ó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú, nítorí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn.